Ìwọ àtòbé òbé wo? Ìwọ àtòbé yẹn tí ó jọyàn, tí ó jẹranko yẹn, that ah, kí ló wá níbẹ̀? Báwo ló ṣẹlẹ̀? Kí ló pa yín pọ̀? Dá mi lóhùn.
Kò yé mi náà, kò yé mi náà. Bóyá ó lóògùn fún mi ni, bóyá tí bá ti rántí báyìí, mi ò kí mọ bó ṣe ṣẹlẹ̀. Níbi ẹ̀gbọ́n Kọ́lá ló bá mi drop nǹkan sọ́dọ̀ ẹ̀ tó ní kí n lọ gbà á. Dìsín o, mi mọ bó ṣe ṣẹlẹ̀. Mi tẹ̀lé gbé sára mọ́ ni mo ṣe ní kí n sọ fún ẹ. Ara mi ò gbà mọ́. Ọkọ mi, dáríjì mi jọ̀ọ́.
Yẹ́misí, tí n bá ní nǹkan tó sọ pé kò jó mi lára, mò ń tàn ẹ́. Ó jó.